Wọ́n pè ní promo ìdajì ọdún fún ọ, ìwọ náà sì fura.
Wọ́n tún wá sọ fún ọ wípé má wọ́ọ̀rì àbọ̀ ṣèwé ẹ̀ jáde ní sẹkítẹ́rìàtì.
Ní sẹkẹ́rẹ́tì ó ní red copy.
Sí ọ̀fun rẹ̀ báyìí kànáàbọ̀n ní. Ah, Olúwa o.
Ó ní jẹ́ serú rẹ̀ mọ́ láyé rẹ̀.
Lọ́ọ̀ ní jẹ́ ń tọ́gọ̀ ọgbẹ́. Ẹni ọgọ̀.
Ẹ mọ̀ pé tí a bá sọ pé èèyàn gọ̀ ló bá sọ fún un lójú rẹ̀ yóò dìjà.
Yóò di wàhálà.
Yóò di wàhálà, yóò di wàhálà.
Tí ó bá yín fa wàhálà gan.
Ẹni tọ́gbọ́n ẹni tọ́gbọ́n.
Ẹ tó gọ̀ ní ọmọ láwọ̀.
Wọn.
Mo bá lè ṣèṣì Ìjà ni o.
Bàbá sọ fẹ́ ni ọgọ̀.
Wàhálà dé o.
Yóò dé
Ọmọ wo ẹni ọgọ̀ báyìí ni ọmọ wo tí ẹ tẹsẹ̀ bọ́ náà ni.
Ah, Ọlọ́run, Ọlọ́run.
Bọ́lá máa wá ní kí náà ń jó lẹ́sẹ̀. Torí iná tó lè jó lẹ́sẹ̀ kọ́ mọ́mọ́.
Yorùbá sì máa ń fi àwọn ẹ̀gọ́ wé nǹkan kan. Wọ́n ní ọgọ̀ ju tasutasu lọ.
Bí tatasu kan.
Ọmọ kòkòrò kan tí wọ́n máa ń pè ní tasutasu.
Ntí ọ̀yá àwọn èèyàn mọ láìkì ibi tó gbọ́ ọ lọ yìí. Sórí ọgọ̀ ju tasutasu lọ tó ń bọ̀ sọ yìí. Àwọn kan rò pé àti ẹ̀ ń tasu ni.
Ayé o, kòkòrò kan ní jẹ́ tasutasu.
Ìní mo fi ní mọ láìkì ibi tó lọ yìí.
Ó kéré gan-an bí ọkùnrin ṣe máa ń rí, ṣùgbọ́n òun kéré gan-an, ó wá máa pupa ni.
Kékeré báyìí lọ. Ẹni gbóko ẹni gbóko rè.
Wọ́n wà tó
Ló gbé dàgbà.
Ọpẹ́ lógo.
Ó dàgbà.
Ó dàgbà sóko.
Oríjìnà ọmọ oko.
Ogbó kìrá.
Ogbó kìrá.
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 Kìrá original.
Ọmọ oko.
Kíní yẹn wọ́n máa ń pọ̀ gan.
Ṣé
Bí wọ́n bá wá pé 100 lójú kan àbí òyọ, tí ẹ bá figi sáàrin wọn, kàkà tó yẹ kí wọ́n máa sá lọ, wọ́n tún máa ká mọ́ igi wọn.
Igi
Wọ́n tún máa tó o bá gbé ẹsẹ̀ ẹyọ kan lé wọn lórí, ẹ̀kan ló pọ̀ 100.
Su ẹgbẹ́.
Wọ́n gọ̀.
Na su ẹgbẹ́ na pákó.
Wọ́n gọ̀ sórí Yorùbá.
Ẹ wá na sọ
Ìwòye Yorùbá lágbára gan.
Ọlọ́run ló ní jẹ́ Yorùbá.
Ní ẹbí máa sọ yìí pé àwọn kòkòrò yẹn ni wọ́n máa ń ta iṣu.
Èmi gan dúpẹ́ tèmi. Yorùbá, ẹ kú kalẹ̀. Àsìkò tí wọ́n bá jáde, àsìkò tí ègbodò dénú.
Tíṣu ègbodò bóde ni wọ́n máa ń jáde.
Wọ́n ní Yorùbá fi máa ń pè wọ́n, àwọn kan á pè wọ́n ní amúsùta láwọn apá àbìkan, àwọn kan ó pè wọ́n ní tasutasu, torí pé ìtumọ̀ náà, ìtumọ̀ kan náà wọ́n jọ ní lóríṣiríṣi báà ní Yorùbá ti wá rí i pé tán kìíní ìbá ti jáde, àsìkò oṣù ni ó mọ̀ rí wọn lóko, wọn ó pọ̀ gan-an. Àwa tá a bá ẹ̀sẹ̀ ń roko ńgbà náà tá a jọ ọmọdé, ẹ̀rù wa máa bà wá, ṣùgbọ́n wa ní ẹ̀ Tasutasu lásán
Torí wọn máa ń pọ̀. Ọgọ̀,
ọgọ̀.
ẹ̀ táwọn ilé ọ́fíìsì ọjà yìí.
Eléyìí gan. Ó lè pa
Bẹ́ẹ̀ bá ti gbẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá ti gbẹ́sẹ̀ lé wọn báyìí.
Bíi 1,000 ó lè.
Yóò kú dànù ni.
Ẹ̀ẹ̀kan ṣoṣo.
Yóò kú dànù.
Kò sí pé wọ́n ń pa kan lọ́wọ́, ìkan ti ya rárá o.
Igi òkú ọ.
Wọ́n tún dìdìrín bó ṣe dìdìrín tó wọ́n tún wọ́n wọ̀ kó tún pa mí.
Ó ní Yorùbá wà pé ìwọ́n ṣe àgọ́ wọ́n tún máa fi wé mi, wọ́n ní ọ́ ṣe gọ̀ bí ẹ̀kọ́ méjì báyìí tí kejì ò lè ọ ó lè ṣerú ẹ̀ fún màálù.
Tí wọ́n jẹ́ ẹ̀kọ́ lọ́wọ́ tó
Abẹ́yẹ.
Ọ̀dà kan lágbàdá lágbàlẹ̀ báyìí ọgbọ́n bẹ sí.
Àbẹ́yẹ lórí igi.
Abẹ́yẹ.
Ọwọ́ ata rọ́bà nínú ẹyẹ 10.
Wọ́n fi kọ́ wa ní kinní.
Ẹyẹ 10.
Wọ́n ní
Ẹyẹ tiẹ̀ ẹ mọ̀ pé ẹyẹ tiẹ̀ lé sáfù tó lè fò lọ tí ó sáré fò ẹ wà méwúrẹ́ kan tó kò dùn.
Àwọn sọ fún wa pé ẹyẹ 10 wà lórí igi. Wọ́n ta rọ́bà mọ́ kan. Mélòó ló
Mélòó ló kù?
Kù?
Ìwọ ọmọ pòfo ló kù mẹ́.
Ọ̀dẹ̀ mi ọba ló kù mẹ́sàn-án.
Yóò tó kù mẹ́sàn. Ẹyẹ lágbolé tí.
Ó ti ya. Ẹyẹ ọ̀sọ́gbẹ́ ẹyẹ gbogbo ń bọ̀.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Ìwọ tó wà ń bẹ̀ ńgbà wọ́n rókò ìwọ
Ìwọ òríran.
Kí ló dé tí wọ́n wò?
Kí ló ń fojú Wọ́n ní
Kí ló Kí ló wò?
wò?
tójú tìyẹn náà lápárò fi ríran.
Èmi ní sẹ̀sẹ̀ sọ fún wọn gbogbo ń bọ̀. Kí wọ́n ń wò.
Èmi ní sọ fún ọ wípé irun funfun bẹ lẹ́rù irùngbọ̀n rẹ o lọ́ọ̀rẹ́ fún àbí kò dáyẹ o èmi ní sọ fún
Mọ̀ wúra rẹ̀ ràn.
Wàhálà.
Máa wò wọ́n jáná ó débẹ̀.
Ẹ̀yin ẹ jẹ́ á lọ láàárọ̀ yìí, aago 10 kù ìṣẹ́jú 15 láàárọ̀ yìí, a tún láǹfààní àti gbé ara débẹ̀. Ọwọ́ afẹ́ mọ̀ nǹkankan nípa àrọ̀ oko ọgbó kìràkìrà máa kàn sí sínú aláyọ̀ tí wọ́n bá ń sọ yìí pé ọpẹ́ lóko ó dàgbà sóko òríjìnà ọmọ oko ọgbó kìràkìrà sínú aláyọ̀ ni o. Ẹ kàn sí gbogbo tó a bá fẹ́ mọ̀ nípa ọ̀rọ̀ oko yọ ọjà ọ̀tán. Bó ṣe jẹ́ ní aago 10 kù ìṣẹ́jú 15 à ń bọ̀ àyíkòtò ti kàṣẹ títí ìgbà yẹn sínú aláyọ̀ àti Títílayọ̀ Akínsọ́lá wọ́n gbé yín débẹ̀ tán yányán nínú ẹ̀dọ̀kí ẹ̀kú kalẹ̀.
Lagelu FM 96.7. Lagelu.
Gàjòkè.
Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri máa tún ti dé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri máa tún ti dé o. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ẹ̀dọ̀ kí ìròyìn Yorùbá káàkiri àgbáyé. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Àwọn ìròyìn tí ó lẹ́jà ń bá kan ní Lágẹ̀lú FM. Àwọn ìròyìn tó jáde lónìí ó tí ó ní báyòbáyò. Ó yá gbọ́ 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 gbọ́, ẹ fi kalẹ̀ sí kájọ gbádùn ẹ̀. A ò fi kún, a ò ní yọ kúrò. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́. Gbọ́ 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 gbọ́, ẹ̀dọ̀ kí ìròyìn kárí ayé o. Ìròyìn eléyìí yàtọ̀ ara kẹ́kẹ́ ni kò ní báyòbáyò. Ìròyìn eléyìí yàtọ̀ ó tọ́ ni ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ̀dọ̀ kí ìròyìn.
Ojúmọ́ ayọ̀ mọ́ wa láàárọ̀ yìí, àní ṣìṣe.
Àmì.
Àní sílẹ̀ tẹ̀.
Mọ́jèdè òmùa.
Ah, ebi tí ò ti yẹ ká tẹ́wọ́ gbowó, àní gbà.
Ọlọ́run tẹmọ́ kó má jẹ́ kí ó kó sí àsùtà Ọlọ́run.
Ọlọ́run Ọlọ́mọdé àgọ́gọ̀gọ̀.
Má jẹ́ àtàn.
Ẹni Ẹni tẹ́yìn ó ṣẹ̀ tí ó tàkà pé à kékeré lẹ ṣe fún mi tí ojú yín ó rì tí ó bọ̀.
Má jẹ́ àtàn sáàrin ìgboro.
Ọlọ́run dákun mọ́jà ṣe o.
Àmín Ọlọ́run.
Wọ́nà wọ̀nà tí ó dé bá wa tá a fi lọ ṣẹrú ó tọ̀, ọlọ́mọdé ò dé bá wa.
Kó wá ẹni tí wọ́n bá ṣépè fún yóò rí ọ̀gá adájọ́ títí tí ó sì láǹfọ̀
tí ò ní mọ̀ pọ́nìkà adájọ́ ni. Mo kí yín káàbọ̀ sórí ẹ̀dọ̀ kí ìròyìn. Títí Láyọ̀ Akínṣọlá lórúkọ tèmi.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọfọmọ àlesọfà lórúkọ tèmi ń jẹ́ kó ojúmọ́. Ẹ má gbàgbé bá a ti wà lórí Facebook, Lágẹ̀lú FM 96.7 ní kẹ́ ẹ ṣàwárí bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ pín kó kárí ilé, kó kárí tààrà òkò kámọ̀ kí kábíyèsí Ọba Adébáyọ̀ Àkàndé MFR.
Lónìí láti sọ lórí rẹ̀.
Òní ní jẹ́ bẹ́ẹ̀.
Lẹ́ni ni ó kò ní dọ̀la. Lẹ́ni ni o mi ìsọdọ̀rin mọ́jọ mọ́jọ mọ́tì ìjò mọ́tì ìjò.
Lágbára lọ́wọ́ Ọlọ́run kẹ́pẹ́ kẹrin kése. A sì ń kí ẹ̀gbọ́n wa Splash FM náà wípé ó kú ayẹyẹ tí orí kádùn ti ọdún 19 tí gbogbo ẹ̀ kò lónìí.
Kèé mọ̀ ṣeré.
Ayayayaya, ṣòkòtò àti àwọn agbádá wọn ti ń tú yẹgbẹ́ Yẹgbẹ́ nìṣólóde UI níbi tí Trenchard Hall tó kalẹ̀ sí ẹ̀pẹ̀ ẹ̀fẹ̀ tó bẹ́ẹ̀ lónìí.
Nìṣólóde o. UI.
Ẹ̀jẹ̀ àkọ́kọ́ mú ròyìn kàná ti àkànká ìròyìn.
Àkànṣe ìròyìn.
Ó yá sọ.
Àwọn ẹ̀rọ ìròyìn ojoojúmọ́ lẹ́wà Nàìjíríà, Guardian wá, Nigerian Tribune wá, Daily Post wá, Punch náà gbẹ̀yìn, àwọn náà wá sóde.
Gbogbo wọn ló tó bẹ́ẹ̀.
Ìròyìn àkọ́kọ́ lọ́dọ̀ tèmi fún gbogbo àwọn tí wọ́n láǹfààní láti máa gbọ́ rédíò tàbí láti máa gbọ́ ìròyìn tó ọ̀bá tí ì gbọ́ o.
Kí ló wí?
Wọ́n ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lábẹ́ ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti yan gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe gẹ́gẹ́ bí alága fún àjọ eléyìí tí ó mọ̀ rí sí iná mọ̀nàmọ́ná láwọn ẹsẹ̀ kùkú ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ mọ̀ gbọ́ nínú ìròyìn fún tàárọ̀ yìí o.
Ìròyìn èyí, ojú ìwé kẹfà The Guardian lọ́kàlẹ̀ sí. Wọ́n pé Kwankwaso ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun àti Peter Obi àwọn ti jọ tọwọ́ bọ ìwé àdéhùn pé sáà kan ọlọ́dún 4 òun ni Peter Obi ó lò. Bẹ́ẹ̀ ló wá pé àá ẹ wo ohun tí wọ́n ń ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC, èèyàn ṣe é pé mùsùlùmí àti mùsùlùmí lòun ó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ àti igbákejì ààrẹ rẹ̀. Èè ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sáà mọ̀ wo apá ọ̀dọ̀ tiwa, òní Kwankwaso ń sọ o.
Tó ẹ jẹ́ tún lọ tààràtà sínẹ̀.
Ẹ o.
Ìwọ kọ́ yìí, gbogbo iṣẹ́ tó o bá ń ṣe máa fi tọmọlúàbí kún o.
Èmi rèé kẹ̀.
Gbogbo ẹ̀ náà kì í ṣe owó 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 owó. Báwa ṣe ń sọ yìí, ẹ mọ̀ pé yìí fẹ́ràn wa, inú wọn ń bí yín ni. Àjàjà tẹ́ ẹ bá ti rí pírẹ́sì báyìí, ẹ mọ̀ ìkan lánàá sọ fún mi, kọjá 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 Ẹ tọ́ra rẹ jẹ, àṣírí tiẹ̀ náà fẹ́ẹ́ tú, ọwọ́
Ó bí ṣe ń ṣe ọ́ lọ. Àgbéjúlẹ̀ làgbéjúlẹ̀.
fẹ́ẹ́ tẹ ọ́. Wọ́n ní èdè ayé
Sáfarabalẹ̀ ká.
Ọlọ́run á gbọ́.
Wọ́n jẹ́ kí-
Ọlọ́run á gbọ́, kò kì í ṣẹ̀rín o.
Wọ́n jà tasakọ.
Ṣùgbọ́n ọwọ́ ẹ̀rín ló fẹ́ bá dé, ọwọ́ ayé ò ní tẹ̀ wá sínú.
Àmín.
Wọ́n ní ẹni tí í ṣe alága fún àjọ tó ń gbógun ti wà ìbàjẹ́ ti ẹ̀ka ti ICPC, wọ́n ní ni wọ́n bá kónú ọkọ̀ ni wọ́n bá kọjá lọ.
Ni wọ́n bá dé bọ́sìtọ́ọ̀bù ibi tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́rin kan wà náà bá dá ọkọ̀ bàbá dúró.
Táwọn òṣìṣẹ́ tó fi gbélé
Tó lé gbọ̀ngbọ̀n, "Stop there." Wọ́n ní bàbá náà bá dúró, ìwọ kọ́ ìṣínà.
Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà.
Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. Ẹ máa ní pé kí ló dé tí ibo lẹ́ ń lọ? Wọ́n ní pé Àbújá ni mo wà. Kí ló dé gbàgbàgbà gbò èèbò bá bẹ̀rẹ̀. Lọ́ba ní tó ẹ fún bá a ṣe wá mú yín yìí o, pẹ̀lú àwọn nǹkan tá a mú yín fún, ẹ san owó o. Lọ́ba ní èló ni káwọn san sà. Àti mà ọlọ́mọ mi ìfẹ́ kà tán. Àkòrí ni nínú ọ̀gá ICPC Ní Nàìjíríà nọ́bà wọ bàbá lọ kọ̀rọ̀.
ọ̀gá ní Nàìjíríà. Àwọn ọlọ́pàá pé.
Ẹ kọ́ mọ́wọ́ wá. Ọ̀gá ICPC, àwọn ọlọ́pàá pé.
Ṣàjẹ́ kí Ìròyìn yẹn lẹ̀.
Ọwọ́ ayé ò ní tẹ̀ wá.
Torí pé ìwọ gangan o kọ́kọ́ nílò àti ránṣẹ́ lẹ́kọ̀ọ́ tó kà á, jẹ́ kémi o.
Ẹ ṣé wọ́n wọlé?
Jẹ́ kémi ò tẹ̀sí.
Wọ́n mọ̀ lé mi ìwọ́n mẹ́ni wọ́n ṣẹ̀.
Òṣìṣẹ́ ọlọ́pàá kan.
Ẹ ṣe ọlọ́pàá kan, mẹ́rin ni wọ́n.
Mẹ́rin.
Mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ gbàkógbàkó báyìí ni mẹ́rin ni wọ́n.
Wọ́n dá ọ̀gá ICPC dúró lórí títì, wọ́n gba ₦53,000 ní POS.
Wọ́n sì ní wọ́n ní bàbá ó tẹ̀wó.
Tọ́.
Ọlọ́mọdé di ayé ó mú wa o.
Èmi ò fẹ́ lọ Ṣàngó, jẹ́ kí n bẹ̀rẹ̀ ń bí ná.
Ó yá, bẹ̀rẹ̀. Kẹ́ mọ̀ ṣeré.
Ẹ̀yìn èmi ò fẹ́ ló ti ka ilé tí ò ní pààyàn lẹ́yìn, ṣùgbọ́n wọ́n ti ní amọ̀rẹ́rì sí ìròyìn o.
Wọ́n ní amọ̀rẹ́rì sí.
Ẹ̀yìn, Guardian lọ́kọ̀ ìròyìn èyí.
Eléyìí lágbá o. sásọ̀rọ̀ rẹ.
Èmi ti kúrò níbi ìròyìn tó ṣe ni ní àhín yẹn tó jẹ́ gudugbẹ̀ ìròyìn, ṣùgbọ́n títí tí fẹ́ kà lórí ẹ̀dùn.
Nǹka o, nǹka o.
Ee, wọ́n pé lórí ọ̀rọ̀ owó yá eléyìí tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kan ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu, Oyèdélé ọbọ̀ọ̀tà ò ọ sọ níwájú ilé asòfin àgbà ilẹ̀ yìí wípé irọ́ gbu ó ní àwọn èèyàn ń gbé kiri. Ààrẹ Bọ́lá Tinubu àti ìṣàkóso rẹ̀ kò ì tí ì yá owó tó tó 80 tírílíọ̀nù náírà níbikíbi bí tí wù kó mọ́. Àlàyé ẹ gbọ́ ní ẹ̀kún kẹ́kẹ́. The Guardian òun ló kó ẹ̀dọ̀kí ìròyìn ó tù délẹ̀.
Tó ẹni tí òun náà díje dupò gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ lọ rèé sojú orílẹ̀-èdè wa Nàìjíríà níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, ètò ìdìbò tá a fẹ́ dì tó ń bọ̀ lọ́nà lọ́hùn-ún, tóun náà fẹ́ díje dupò ààrẹ o, Peter Obi, ó ti sọ̀rọ̀ sókè o pẹ̀lú bó ṣe buwọ́lù ú wípé àá gbogbo ọ̀rọ̀ tẹ́ mọ́ ń sọ pé ẹ̀yìn ẹ̀ẹ̀kan ètò kìíní kan Irọ́ ni.
kìíní kan.
Ẹ wo, tẹ́ bá ti jẹ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run, sáà kan òun náà ni òun láǹfààní láti lò. Ó ti buwọ́ lùwẹ̀ lórí rẹ̀ pé àwọn ọmọ ṣeré tẹ́ ẹ bá lè dìbò fóun tóun di ààrẹ lórílẹ̀‐èdè, ẹ̀ẹ̀kan péré ni òun tí ó ti tóun, kí lòun wá kiri tóun ò ṣe ṣẹ̀kan tó kóun mọ̀ ọkọ rílé òun. Ẹ mọ̀ gbọ́ ọ́nù ròyìn láàárọ̀.
Lórí ọ̀rọ̀ ilé-iṣẹ́ ìjọba kan tí wọ́n pè ní Gèǹje tí wọ́n ní wọ́n dálẹ̀ lálàdádálẹ̀ nìkan, àjọ ICPC ti ń tanná wádìí àwọn ẹ̀sùn àjẹbánu tó ń ti àwọn ìwà ọ̀daràn míì tó fi ara pẹ́. Wọ́n ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ pọ̀ Gbàjàbíàmílà lọ́fun wò. Bákan náà, ó sì ní ilé aṣòfin nílẹ̀ yìí òní ọmọ ti ké sí àwọn lájọ-lájọ ṣàǹkóṣàǹkó nílẹ̀ yìí tọ́rọ̀ kàn pé kí wọ́n máa bọ̀ lórí àwọn ààyè kọ̀ọ̀kan eléyìí táwọn kíyèsí pé gbogbo àwọn èèyàn tó bá yẹ káwọn sọ̀rọ̀ báyìí, àwọn ò mọ̀ bí wọ́n léèrè ọ̀rọ̀. Ẹ máa wí tiyín ibi abá ti akẹ́fìn gbọ́dọ̀ àbí pé nǹkan kan ò lọ déédéé, ẹ gbọ́dọ̀ rojọ́, ẹ ṣàlàyé fún ọmọ Nàìjíríà kí ní ṣẹlẹ̀ lábẹ́ ọ̀dọ̀ tí náà, torí pé èyí tó ṣẹlẹ̀ yìí ó ti ṣàfihàn rẹ̀ pé àwọn nǹkan kan ń lọ tó jẹ́ pé júùjù ni wọ́n fi ń bò wá lójú.
Tó wọ́n ní ìwòye ti lọ o, ẹ sì gbọ́ bí tí ìwòye ọ̀hún ti lọ nínú ìròyìn láàárọ̀ yìí náà ni wípé kò dín ní àwọn èèyàn tí wọ́n lọ bíi bílíọ̀nù 1 eléyìí tó jẹ́ pé gángangan bá wọn jà púpọ̀, ẹ̀rí wọn púpọ̀ wọn farasin, ṣùgbọ́n gbẹ̀ bá súnmọ́ tọ́lẹ́mọ̀ pé nǹkan ti ń ṣe lágbájá. Wọ́n ní sẹ́ wá rí àwọn bílíọ̀nù 1, obìnrin ló pọ̀ jù nù wọn tó ti kó bílíọ̀nù 1, bílíọ̀nù 1 èèyàn ń gbọ́ nígbà bá wá mọ̀ lẹ́rìí pé obìnrin ló pọ̀ jù nínú àwọn tí ó ti rẹ̀ lọ́pọlọ. Kí ni tó sì fà á? Ìwọ ọkọ ìṣínà láàárọ̀ ìlẹ́gbọ̀n.
Tọ́ lójú ìwé karùn-ún The Guardian bákan náà, lórí ọ̀rọ̀ ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ Ọ̀ṣun nínú oṣù eléyìí táwọn wò lọ́ọ̀kan yìí, àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà INEC òun ló ti bẹ̀rẹ̀ sí máa pín káàdì ìdìbò alálòpẹ́ fún àwọn olùdìbò eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fowókọ́lẹ̀ tí káàdì ìdìbò wọn tó ti jáde báyìí. Wọ́n pé látọ̀la lọ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa rí gbà o.
Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Alhaji Atiku Abubakar ló ti pè wípé kí iṣẹ́ ìwádìí alágbára wà o kíákíá lórí ọ̀rọ̀ owó kan tó ń lọ bíi tírílíọ̀nù lọ́nà 12 ó lé 8, ₦12.8 trillion, èyí tí wọ́n sọ wípé wọ́n lè ṣàlàyé bí owó ọ̀hún bó ṣe jẹ́ nínú àbá ètò ìṣúná fún ọdún 2026 tá a wà nínú rẹ̀ yìí. Ẹ̀yìn kọ́ yìí, nínú ìwé ìròyìn Nigerian Tribune ló ti jáde, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ẹ̀dọ̀kí lẹ́ẹ̀tì gbégbọ̀.
Àgbà ọ̀jẹ̀ kan nínú ẹgbẹ́ òṣèlú APC ó ti sọ ìdí tó fi yẹ kí Àtíkù Abubakar kó yẹ̀ba nínú ìdíje dupò ààrẹ kó sì sọra rẹ̀ di àgbà ọ̀jẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé wọ́n pé àgbà ajá ó ní kì í bá wọ jẹ́? Wọ́n ní ibi gẹ̀rẹ̀jẹ̀ tá a bá gbà ló yẹ kí Àtíkù Abubakar ó wà, kì í ṣe pé kó tún máa rọ́ọ̀nù kiri pé òun fẹ́ díje dupò ààrẹ ńlẹ̀ yìí.
Tó wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ tí ń bẹ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀ṣun, ALGON, òun náà ni wọ́n mọ̀ tí ń polongo wípé bọ́kùràwọ̀ kan lójú ọ̀run o ti gómìnà Adeleke, òun náà ni àwọn ó ṣe o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún láti inú ìwé ìròyìn Daily Post ló ti jáde, ẹ gbọ́ ní sísẹ̀ntẹ̀lé.
Ìròyìn míì ohun tún lè yí tó ní ṣe pẹ̀lú àbá òfin tí ó ń ṣiṣẹ́ tọ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n pé ilé aṣòfin àpapọ̀ eyín ẹlẹ́ ilé aṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè yìí, House of Representatives, wọ́n jókòó láti rí wípé wọ́n forí ìkòkò sọ́ọ́dún, wọ́n wo ohun tí ààrẹ Bọ́lá Tinubu tó gbé jáde nínú àbá yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ lé lórí nílé aṣòfin àgbà. Àwọn àti ilé aṣòfin àgbà ó wà jọ jókòó, wọ́n ó jọ pa eléyìí tí wọ́n jọ ṣiṣẹ́ lé lórí pọ̀ sójú kan ṣírímú tí ó fi jẹ́ wípé kò ní sí àtakò nínú tí ilé aṣòfin àgbà tó ṣe àti èyí tí ilé aṣojúṣòfin ọ̀hún táwọn náà ṣe lápá ọ̀dọ̀ wọn.
Ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ DJ Spider lọ́hùn-ún torí àrí ọjọ́ musolókùn pínpín ibi tí wù kó wọn. Ọlọ́run o, ṣàánú wa o, orílẹ̀-èdè wa Nàìjíríà ó di ọwọ́ rẹ̀. Nínú ìròyìn lẹ́ẹ̀tì gbọ́ pẹ́pẹ́ rẹ̀ láàárọ̀ yìí, èyí tá a pè ní ẹ̀dọ̀kí Lágẹ̀lú 96.7 FM kẹ́gájòkè náà ń pebi tá a wà yìí gbéra tán.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Bẹ̀rẹ̀ ọjọ́ rere rẹ pẹ̀lú Brentmore. Brent, orúkọ tó ń gbé lọ́kàn àyà àwọn èèyàn, ààyò mọ̀lẹ́bí níbi tẹ́ ẹ ti máa rajà lójú kan lówó tí ò fani lápòyà. Àwọn nǹkan èlò ojoojúmọ́ inú ilé pọ̀ rẹpẹtẹ ní supermarket wa. Àjẹǹjẹ tó jẹ ní Brent bread, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó ń ti bakery wa jáde, snacks, donuts àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àjẹpọnulá lóúnjẹ tẹ́ ẹ bá jẹ ní Tree Brent. Bẹ́ẹ̀ la dẹ̀ lóríṣiríṣi oúnjẹ abalajọ tí wọ́n fi ń pe kitchen wa ní the second kitchen. Àwọn ọmọdé ò kí ń fi ice cream Brent ṣeré. Brent Ruby ice cream, bẹ́ẹ̀ ni popcorn wa àti shawarma. Oh yes, ní game arcade wa ẹ ó tún fẹ́ dúró díẹ̀ sí i. Bẹ́ẹ̀ lẹ máa ra oríṣiríṣi quality ní unisex boutique Brent. Gbogbo ń tẹ́ fẹ́ lójú kan ló wà. Brent ìjáde ẹlẹ́nìí yàsí Brent tí wọn náà gbádùn ayé pẹ̀lú owó péréte. Brent wà ní Dogo bus stop, Àpáta, Ìbàdàn, Sọ́mi ọjà, Old Ife Road, Ìbàdàn, Takí Ògbómọ̀ṣọ́, opposite Amludo FM, Mọ́níyà, Ìbàdàn, àti ẹ̀ka wa tó wà lẹ́gbẹ̀ẹ́ Bovas Olómi Academy, Ìbàdàn. Ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa @BrentSupermarket. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, 09160000535. Brent, stay healthy, stay happy.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A level, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Ẹ̀yin tí pápá Aminat, gbogbo yín lẹ mọ̀ pé Zuri ló ṣe kíni, Zuri ló lọ kọ́ṣọ́kọ́yọ̀kọ̀tọ̀. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé iná dídá ò rọrùn, látòrí gígé àlùbọ́sà, lílọ edé, lẹ́yìn náà ìbànújẹ́ pé ṣé oúnjẹ náà yóò dára, ṣé oúnjẹ náà yóò dùn. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń lo ohun ìsebẹ̀ Zuri ní àkókò ibi ìdáná ti di àkókò ayẹyẹ fún mi. Pẹ̀lú díẹ̀ Zuri, oúnjẹ mi máa ń dùn, òórùn rẹ̀ sì máa ń dùn gan ni. Zuri ló lọkọ sẹ́ẹ̀, ṣọkọyọkọ̀tọ̀ ó ṣe kíni, ó ṣọ́ọ̀kì. Zuri wà ní gbogbo ọjà àti ṣọ́ọ̀bù káàkiri Nàìjíríà ní irú ṣíkìn, jọ̀lọ́ọ̀fù, bíìfù àti classic. Zuri ló ṣe kíni, Zuri ló lọkọ, ó ṣe ṣáì.
Make your cooking fun. Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà, ìkànnì Lágẹ̀lú rè 96.7 FM. Òkè bóyá lò ní mo rántí mi nínú ilé gàngbà mi bó bá jókòó, torí gbogbo èbútì wà àti Ṣadé búlánà, gbogbo rẹ̀ mo gbọ́ yìí sì ṣe é fún yín. Ẹ bá mi ń bẹ̀ lákọ́ni, ẹ rí i pé mo wà gidigbí digbí mo wà. Ẹ̀yin mélòó mélòó lára yín. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀dọ̀ kí ìròyìn fún ti àárọ̀ tòní ní pápápá. Lágẹ̀lú náà ń pe ibi tá a wà yìí o. Ẹ lóore ọ̀fẹ́ láti máa wá ketekete ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ti Lágẹ̀lú. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sójú ẹ̀, ẹ wò ó bó ṣe ń lẹ́nu kulu gbóhùnsáfẹ́fẹ́ lẹ́mọ̀ láǹfààní láti máa rí o. Ayọ̀ lẹ́sìn mọ́ yọ̀ nínú ilé yìí tẹ́ ti ń gbọ́ wa, nínú ọkọ̀ tẹ́ ti ń gbọ́ wa, nílé epo tẹ́ yìí sí tẹ́ ń gbọ́ wa lélẹ́lẹ́ yìí, àbí eléyìí tẹ́ fi sí orí lórí ọ̀kadà tẹ́ ń lọ. Ìbànújẹ́ òní kángun ayọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa láṣẹ Elédùmarè. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ti yan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, gẹ́gẹ́ bí alága fún àjọ tó rí sí ọ̀rọ̀ iná ọba ní ìgbèríko, eléyìí tó jẹ́ pé àwọn 25 òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tún kéde rẹ̀ sí iléeṣẹ́ ọba tí ń lọ bí ọ̀nà 10 ọ̀tọ̀ọ̀tọ̀, èyí tí wọ́n sì láǹfààní àti fi orúkọ àwọn èèyàn ọ̀hún síta lọ́jọ́ ajé Monday eyín lánàá òde yìí o. Wọ́n ní Fáyọ̀ṣe ni ó mọ̀ léwájú lórí àwọn ìgbìmọ̀ gẹ́gẹ́ bí alága fún àjọ tó rí sí ọ̀rọ̀ iná ọba ní ìgbèríko, tọ̀hún tí ẹnìkan tí wọ́n porúkọ rẹ̀ ní Alhaji Amadu Abubakar, onímọ̀ ẹ̀rọ Liyasu Ibrahim Makinta, eléyìí tí wọ́n jẹ́ ọmọ ìgbìmọ̀ ọ̀hún o. Wọ́n ní bákan náà ni wọ́n tún yan Abba Abubakar Aliyu gẹ́gẹ́ bí àwọn tí ó wà nínú ìgbìmọ̀ ọ̀hún àti àwọn alábòjútó àgbà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Tinubu, ló tún kéde àwọn mẹ́jọ kan ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n yàn wọ́n sí àjọ tó rí sí kò kárí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ ọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbi tá a ti rí ọ̀gágun àgbà Bíńdáwà, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣojú òfin ní ìpínlẹ̀ láti ìpínlẹ̀ Èkó, Ọlájùmọ̀kẹ́ Ọkọyà Thomas, eléyìí tí wọ́n sọ pé akọ̀wé ni ó jẹ́ nínú ìgbìmọ̀ ọ̀hún o, Dókítà Ògbólé Ene Lilian Ọládélé Ọlátúbọ̀sún tó ti Yakubu Umaru Baade. Wọ́n ní àwọn èèyàn yìí mẹ́tẹ̀ẹ̀ta yìí ni ó mọ̀ ṣojú ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti ìpínlẹ̀ Kaduna. Àwọn míì tí wọ́n tún wà nínú ìgbìmọ̀ ọ̀hún tí wọ́n yàn láti rí Dókítà Mai Adamu Yau láti ìpínlẹ̀ Borno, Ginika Florence Tọ́ láti ìpínlẹ̀ Enugu, onímọ̀ ẹ̀rọ Florence Oko láti Edo àti Bello Morenike Ìyábọ̀dé láti ìpínlẹ̀ Kogi. Wọ́n ní lójú ẹsẹ̀ náà ni iṣẹ́ ti bẹ̀rẹ̀ lórí ìyànsípò àwọn tíjọba àpapọ̀ léde wa Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kéde wọn.
Lójú ìwé kẹfà The Guardian, ó ní ìròyìn èyí wà níbi tí ẹni tó jẹ́ igbákejì olùdíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Nigeria Democratic Congress, NDC, Senator Rabiu Kwankwaso, tí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òun àti ẹgbẹ́ òṣèlú NDC tó ń ti olùdíje dupò ààrẹ wọn Peter Obi làwọn mọ̀ ti jọ jùmọ̀ tọwọ́ bọ̀wé àdéhùn kan, eléyìí tí Obi tó fi gbà wípé níṣe ló jẹ́ pé bí wọ́n bá fi lè dìbò yan òun tó ń wọlé gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà lọ́dún 2027, sáà kan Ọlọ́dún 4 péré ń lòun ó lò. Nígbà tí ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tó wáyé ní iléeṣẹ́ móhùnmáwòrán gbajúgbajà kan tí ń bẹ ní orílẹ̀-èdè Nàìjíríà lánàá, ó ní Kwankwaso, ó ní ó mọ̀ ti sọ̀rọ̀ síta wípé ó dá òun lójú o wípé Òbí kò ní dalẹ̀ àdéhùn eléyìí táwọn jọ ṣe. Ó nítorí wípé èyí táwọn jọ sọ òun náà ni pé lẹ́yìn tí àwọn èèyàn tí wọ́n bá jẹ́ ti ẹkùn gúúsù lẹ̀ yìí, bí wọ́n bá ti lò ọdún 4 tán lórípò ààrẹ, lẹ́yìn ọdún kẹrin, àjẹ́ pé kí ipò ààrẹ ó padà sí ẹkùn àríwá nù o. Nígbà tí wọ́n wá bí wípé bóyá ó tiẹ̀ ṣeé ṣe kí Òbí kó pé àdéhùn táwọn ṣe yìí ó jẹ́ èyí tí ó dúró re níwájú òun àbẹ́yìí tóun wọ́n tẹ̀lé, Kwankwaso sọ ọ́ di mímọ̀ o pé òun ò nídìí láti ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ pé bóyá òun ò mọ̀ tiẹ̀ ṣiyèméjì lórí ọ̀rọ̀ Peter Obi, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra. Ó ní òun fúnra òun nígbàgbọ́ nínú ẹ̀. Ó ní pẹ̀lú tó ń sì mọ̀ nípa Peter Obi, òun ò lérò wípé ọ̀rọ̀ wà á débì kan ní Peter Obi ó wà á dédé yí padà bírí tí ó pé òun yí èrò ọkàn òun padà, òun ọ̀gbà mọ́. Ó ní rárá, yóò ṣe ní tí àwọn ti jọ sọ nígbà tó bá tásìkò. Ó pé èèyàn jẹ́jẹ́ ń jọ làwọn méjèèjì, àwọn sì jọ fi ọmọlúàbí làwọn fi jọ tó ọ̀rọ̀ àdéhùn yìí, tó sì jẹ́ pé àwọn kọ ọ́ sílẹ̀ gan, tó jẹ́ pé àkọsílẹ̀ táwọn buwọ́lù ń bẹ lórí ìwé síbẹ̀ o. Kwankwaso ń ló tẹ̀síwájú láti tún wá mọ̀ ṣe ní àlàyé wípé àdéhùn oríṣi méjì òun làwọn ṣe o táwọn jọ buwọ́lù. Ó ní àkọ́kọ́ òun ni èyí tó jẹ́ wípé àwọn ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú oníbẹ̀rẹ̀, làwọn sì tún ṣe òmíì láàrin òun àti Peter Obi. Ó wá ń tẹ̀ síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ níbi tí ó ti ṣàlàyé ọ̀rọ̀ wípé àdéhùn tí àwọn jọ tọwọ́ bọ̀ yìí ni ó jọ fún àwọn méjèèjì láàyè láti jọ ṣiṣẹ́ papọ̀, kó lè jẹ́ wípé àwọn ó jọ ṣe àṣeyọrí nínú ìṣàkóso tí àwọn bá ti wọlé láàrin ọdún 2027 sí ọdún 2031, kó tó di wípé ipò ààrẹ yóò tún di ṣíṣí padà lọ sí ẹkùn àríwá. Àdéhùn eléyìí tí ó pé àwọn ṣe yìí, òun náà ló dúró lé lórí pé bí ọdún 4 bọ́ba ti parí láti 2027 sí 2031, ó túmọ̀ sí pé àwọn ó tún tẹ̀síwájú láti tún jọ máa ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú kan náà, ọ̀rẹ́ àti ọmọ ìyá òun ọmọ bàbá, láti lè rí wípé lẹ́yìn sáà ọlọ́dún 4 ti Peter Obi, àwọn ó tún tẹ̀síwájú láti rí wípé agbára padà sí ẹkùn àríwá, tí àwọn èèyàn ẹkùn àríwá nínú ẹgbẹ́ òṣèlú àwọn tó tún tẹ̀síwájú. Ńgbà àwọn wá bí léèrè pé ó dáa, kí nìdí gan tó jẹ́ pé ìwọ tó o ti jáde pé o fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ tó o fi wá gbà láti tún wá di igbákejì olùdíje dupò ààrẹ? Kwankwaso wípé ẹ̀ ṣe rí àdéhùn tí àwọn jọ ṣe yìí, ó ní àwọn rí lórí pé ó yẹ káwọn ó ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlànà ti àparò kan kò ga jù kan lọ, kó má bàa jẹ́ wípé ẹ̀ ń na egun sáwọn èèyàn kan pé kí wọ́n máa jẹ nígbà táwọn kan sì ń jẹ ibi ẹran jọ̀bọ̀jọ̀bọ̀. Ó ní kódà tó ìdínú tó ń ṣe gbà pé kí Peter Obi kó ń sùn bẹ̀ lẹ́yìn ọdún 4 kí kíní ọ̀wọ́n padà wá sí ẹkùn àríwá o. Ó ní àwọn méjèèjì ńlá wọn ti jọ sọ pé lásìkò yìí ọdún 4 tó kù ti àwọn èèyàn gúúsù ni. Ìdínú tó ń ṣe gbà pé ń gbọ́ ọdún 4 ń bá tó tán ló tó ka àwọn èèyàn ẹkùn àríwá, láti lè jẹ́ kó dàbí ẹni pé wọ́n sọ fún ẹnìkan ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ó kéré nínú àwọn ọmọ orílẹ̀-èdè yìí.
Tó iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tí olúùlú lẹ́wà ìlú Àbújá, òun náà lọ́mọ̀ ti ṣàlàyé wípé ọwọ́ ṣìkún iléeṣẹ́ ọ̀hún ti tẹ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n ní wọ́n dá ẹni tí í ṣe alága fún àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórí ọ̀rọ̀ owó náà ti àjọ ti ICPC, Dókítà Musa Aliyu, wọ́n dá a dúró o. Wọ́n sì ṣe àyẹ̀wò fún. Nígbà wọ́n ṣàyẹ̀wò fún tán náà bá ní àyẹ̀wò ara yóò tó, yahoo nìyí, yahoo yahoo nìyí, ẹ̀ǹsọ̀ ń bí yìí. Ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lólùlú lẹ́wà ìlú Àbújá, Ọ̀gbẹ́ni Ahmed Sanusi, ló ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ikọ̀ oníròyìn lọ́jọ́ Ajé Monde lánàá lólùlú lẹ́wà ìlú Àbújá. Sanusi ní nígbà tí wọ́n mú ẹ̀sùn wá sí iléeṣẹ́ ọlọ́pàá, bí ẹni ṣeré ló kọ́ rí pé àhá ṣe àyẹ kó rí bẹ́ẹ̀. Lójú ẹsẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá sì ti gbé ìgbésẹ̀ wípé ẹ lọ rè kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin wá.
Wọ́n nígbà wọn kó wọn dé, wọ́n ti tì wọ́n mọ́ gbaga, wọ́n sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ wọn o. Bó ni ọ̀rọ̀ ṣe jẹ́ ní pàtó? Wọ́n ní jẹ́jẹ́ ni ẹni tí í ṣe alága fún àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ ti ICPC ló ń lọ o, náà bá sì dá ọkọ̀ rẹ̀ dúró, ń bò sì jẹ́ pé òun ló wa ọkọ̀ fúnra rẹ̀. Wọ́n ní bí àwọn ọlọ́pàá yìí bí wọ́n ti ṣe rí inú wọ́n nígbà wọ́n rí náà bá dá dúró. Wọ́n ní níyìn òun náà bá sì dúró, náà bá ní à ojú tá à ń wò yìí kéré pọ̀ o, ẹ̀yin lẹ́sìn ní ọkọ̀ bàǹtùbàǹtù tí ẹ̀ ń gbé kì í. Wọ́n lọ sọ wípé àwọn òun lòun ní kò lè jẹ́ yín, ó láti jẹ́ pé iṣẹ́ mi lẹ́ ń ṣe tẹ́ fi nírú ọkọ̀ bàǹtùbàǹtù báyìí. Nígbà tí ẹni tí í ṣe kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá lólùlú lọ́wọ́ ìlú Àbújá, Ọ̀gbẹ́ni Ahmed Sanusi, ń sọ̀rọ̀ pẹ̀lú ìkáàánú, oníṣẹ́ rí ìkọlẹ̀ yóò fọwọ́ mú o. Ẹ̀yin òṣìṣẹ́ ọlọ́pàá lẹ́wà Nàìjíríà, ẹ jẹ́ kóun ṣàlàyé ọ̀rọ̀ fún yín kẹ́ ẹ sì gbọ́. Inú kẹ́ ẹ gba iṣẹ́ ọlọ́pàá tọkàntọkàn kẹ́ ẹ mọ̀ ṣe, tàbí kẹ́ ẹ gba iṣẹ́ olè, ẹ̀mú kan nù méjèèjì bó ti ṣe wà ń bẹ̀ nu, bó ti bọ́kùnrin ti ṣe sọnù. Ó nítorí pé nígbà tí wọ́n sọ fóun lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, òun ò kọ́kọ́ rò pé òun kọ́kọ́ rò pé rọ́ ni. Nígbò wá ṣẹlẹ̀ tán làwọn tó wá mọ̀ pé ha, nǹkan ti ṣe iléeṣẹ́ ọlọ́pàá yé àti rí. Wọ́n ní nígbà tí wọ́n dá Dókítà Musa Aliyu tí wọ́n dá dúró, wọ́n ní wọ́n sì ní wọ́n yẹ ọkọ̀ rẹ̀ wò, kò sí nǹkan kan tí wọ́n lè rí tán rí ń bẹ̀ tó jẹ́ nǹkan òfin. Wọ́n yẹ̀wé ọkọ̀ wò, wọ́n yẹ gbogbo táyà wò, wọ́n yẹ gbogbo ohun tó ní í ṣe wò, wọ́n ní kó gbogbo rẹ̀ lé wọn lọ́wọ́. Wọ́n ní gbòòyà ni wọ́n sọ wípé a lè fi yín lẹ̀ mú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yín wá ká wò. Wọ́n ní yìnyín bá sì fi ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lé wọn lọ́wọ́ nípa aṣọ náà wípé yahoo níyín, ẹ̀yin náà lẹ tún lo adúrú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí, ẹ wò, ẹ lè lọ bẹ́ẹ̀ o. Nǹkan tẹ́ ṣe ni pé ẹ tẹ owó sí wa láṣẹ fi yín lẹ̀, tàbí pé ká mú yín lọ sí àgọ́ wa. Tá a bá sì mú yín lọ ságọ́ wa, ohun tí ojú yín ó rí kẹ́ ẹ tó jáde, torí tí ò ṣe ti yín á gbélé yín lọ́wọ́ pé ẹ ṣe. Làwọn ní ọ̀gá àjọ ICPC máa ń pè é, dákun, ẹ mọ̀ bínú, ẹ jọ ìmọ̀, ẹ wò ó, kí lẹ fẹ́ káwọn ṣe fún yín? Ó yẹ ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́. Wọ́n ní ọ̀gá ICPC bá pe ẹnìkan, "Hálò, hálò, àwọn ọlọ́pàá mọ̀ ti mú mi, wọ́n ní mú owó wá o, dákun, torí Ọlọ́run, bá mi sọ owó ìsínú àpò àsùnwọ̀n mi." Wọ́n ní náà bá sọ pé ṣé ẹ ti san? Wọ́n ní ìyẹn pé ó ti san owó rè. Náà bá fi wọn àwọn ọlọ́pàá rẹ pé káre, ẹ ti san. Ẹ̀yìn wọ́n sì sọ owó òǹdé 53,000 ní o. Ọ̀tọ̀ níye tí àwọn ọlọ́pàá pé àwọn fẹ́ gbà lọ́wọ́ ẹni tí í ṣe alága àjọ ICPC kó tó náà. Wọ́n ní òyìn bẹ̀rẹ̀ sí ní náà, wọ́n náà dé orí 53,000. Wọ́n náà bá gbé ọ̀gá ICPC lọ sí ibi oní POS. Wọ́n ní oní POS náà gba ATM pam, wọ́n náà bá tẹ̀ parapapapa, ìyẹn náà yọ charges. Ṣínà kò ṣínà mọ̀ wò mí dáadáa. Wọ́n ní nìyí náà bá yọ charges. Wọ́n náà márùn-ún bá sọ wípé tó àwọn ti rí owó ọ̀hún gbà o, Ọlọ́run ti ṣeun, ẹ wò, ẹ máa wá lọ báyìí, àsìkò ti tó yín láti jọ tó rà ti ẹ ti fírì 53,000. Wọ́n ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin bá lọ pín 53,000 láàrin ara wọn láti ọ̀dọ̀ ọ̀gá ICPC eléyìí tí wọ́n dá dúró tí wọ́n mọ̀ wípé irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ o. Wọ́n ní bí yóò ṣe kúrò ní ọ̀dọ̀ wọn, kò ṣe nǹkan méjì, kò ṣe méní méjì, ńṣe ló gba iléeṣẹ́ ọlọ́pàá lọ lólùlù lẹ́wà ìlú Àbújá pé àwọn tẹ́ ẹ fi síbì mẹ́rin ni wọ́n, òun ti láǹfààní láti yan ojú wọn, àwọn rè, àwọn rè, àwọn rè. Wọ́n ní àwọn ọlọ́pàá wá káwé pé gbèsè rè ó, gbèsè rè, gbèsè rè ó, gbèsè rè. Náà ní nọ́ba ní kí wọ́n lọ rè wá àwọn onítọ̀hún lọ. Wọ́n ní nígbà tí wọ́n rí i pé àwọn ọlọ́pàá tó kù tó fẹ́ mú wọn bọ́ọ̀lẹ̀ báyìí pé wọ́n ní wọ́n sá dànù ni. Ẹ̀yin wò dẹ́pẹ́ fẹ́ fúnra ilẹ̀ fẹsẹ̀ ra rínrìn padà wá sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní torí pé ẹni tí í ṣe alága fún àjọ ICPC kọ́kọ́ sọ̀rọ̀ pé ńgbà wọ́n rí àwọn, wọ́n rí òun, sọ pé yahoo lòun, kò sí oníṣẹ́ kankan tó ń ṣe, yahoo ni ọ́. Iléeṣẹ́ ọlọ́pàá, ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá lólùlẹ̀wà ìlú Àbújá, Ọ̀gbẹ́ni Ahmed Sanusi, ó ní kì í ṣe lánàá, kì í ṣe níjẹta làwọn ti ń sọ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n ń dúró sójú òpópónà wípé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ ẹni tẹ́ ẹ mú, kò sí nǹkan kan tí ó gbà tí tó ní kẹ́ ẹ gbà lọ́wọ́ rẹ̀ kẹ́ ẹ mọ̀ yẹ̀ wò, wípé mú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ wá. Wọ́n ní sẹ́yìn jẹ́ gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ iṣẹ́ ìwádìí. Wọ́n ní àyàfi tí wọ́n bá mú dé iléeṣẹ́ ọlọ́pàá gangan, tẹ́ ẹ mọ́tọ̀ dé iléeṣẹ́ ọlọ́pàá, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yóò wá wà lára àwọn nǹkan tí ẹ lè lò gẹ́gẹ́ bí àwọn tí ó jẹ́ iṣẹ́ ìwádìí lórí tẹ́ ẹ mú un fún. Ńgbà wá múyàn lójú títì tẹ́ pé kó mú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ wá, tí ò bá ti wá fún yín, àjọpọ̀ tó ń dáràn ní ọwọ́ yín nù. Wọ́n ní ìkọlẹ̀ wàá ṣe o nínú méjèèjì o, inú kẹ́ ẹ jókòó ti ṣe ọlọ́pàá, owó oṣù tí wọ́n ń fún yín kẹ́ ẹ mọ̀ gbà tọkàntọkàn, tàbí kẹ́ ẹ yan Iṣẹ́ àfọwọ́rá nǹkan ẹ̀yàn láàyò torí méjèèjì kò papọ̀ mọ́dì iṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní wọ́n ṣáà ti kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin ìròtú, wọ́n ṣáà ti kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin sí ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá báyìí tí wọ́n ti ń ṣe ìwé ìwádìí ní ọ̀rọ̀ òun àtọ́bí àtọkùn òun náà ni àwọn wọ́n gba ₦53,000 dáná o lọ́wọ́ alága ICPC o.
Sáàdì dáadáa.
Wọ́n ti ń sọ̀rọ̀ tẹnu wọn báyìí o. Ọlọ́run o ṣàánú wa o.
Àmín.
Lórí ìròyìn ọ̀hún tí ìwé ìròyìn Nigerian Tribune tó gbé gan ni báyìí náà bá fẹ́ kà ẹ rí pípí rẹ̀ ńbẹ̀. Ẹ lọ sí ojú ìwé kejì ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí, ẹ lọ wọ́ ọ̀sàlẹ̀ rẹ̀, ẹ rí gbogbo ohun tí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ọ̀hún ṣe ń bẹ̀.
Ìròyìn míì tún rèé o lójú ìwé kẹfà The Guardian, níbi tí wọ́n ti ṣe é lálàyé ò wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òní àmọ̀ tó ti nawọ́ iṣẹ́ ìwádìí tí ń gbọ̀n wọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ bẹ̀rẹ̀ látànà eyín nípasẹ̀ iléeṣẹ́ àjọ tó ń dènà ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà tó ń ti àwọn ìwà ìbàjẹ́ míì tọrọ̀ mọ́ ICPC. Wọ́n pé ó ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ pọ̀ olórí òṣìṣẹ́ àwọn tí ń bẹ olórí àwọn òṣìṣẹ́ lọ́fíìsì ààrẹ ilẹ̀ yìí, Fẹ́mi Gbàjàbíàmílà, lọ́fun pọ̀. Wọ́n ní gbogbo ẹ̀ náà òṣìṣẹ́ yín àwọn ẹ̀sùn kan eléyìí tí wọ́n pè ń ro mọ́ la tí ó ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ iléeṣẹ́ àjọ kan eléyìí tó jẹ́ ti ìjọba ilẹ̀ yìí àmọ́ tí wọ́n péjọba ọ̀dámọ̀ tó jẹ́ ayédèrú tá a mọ̀ sí Presidential Foreign Investment Promotion Council, PFIPC. Wọ́n pe ìgbésẹ̀ yìí òun náà ló wáyé o ní kété lẹ́yìn tí ẹni tó jẹ́ olórí òṣìṣẹ́ ọba lórílẹ̀‐èdè Nàìjíríà, HCSF, Didi Esther Walson-Jack, tó ti kọ́kọ́ gbà wípé òótọ́ ni o nígbà tí ń sọ̀rọ̀ níwájú ilé asòfin àgbà kejì lórílẹ̀‐èdè yìí, èyùn níwájú ìgbìmọ̀ tẹ́kótó ilé kan èyí tí wọ́n ti pè ń gbà náà wípé òótọ́ ni àṣìṣe wáyé o látọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ lọ́fíìsì tòun, torí pé wọ́n kùnà láti ṣe àyẹ̀wò tó gbọ̀ngbọ́n lórí àwọn ìwé tí àwọn òṣìṣẹ́ tí wọ́n jáde láti iléeṣẹ́ àjọ ayédèrú ọ̀hún tí wọ́n fi ń béèrè àwọn àṣẹ tó ní ṣe pẹ̀lú ìdásílẹ̀ àti bí wọ́n ó ṣe kó àwọn òṣìṣẹ́ fún wọn gbà náà, wípé ó jẹ́ èyí tí àwọn ṣe àṣìṣe lé lórí, bó yẹ kí àwọn àyẹ̀wò tó jinlẹ̀ kó wáyé látọ̀dọ̀ àwọn gbà náà. Báwọn kàn ṣe ń rí i pé ìbuwọ́lù kan ń bẹ lórí ẹ̀, ó sì ní orúkọ ọ́fíìsì ààrẹ lórí ní àwọn kan ń bá iṣẹ́ lọ lásìkò ọ̀hún. Ó ní eléyùn àṣìṣe àkọ́kọ́ nù. Wọ́n pé ìgbìmọ̀ tẹ́kótó ilé aṣojúṣòfin àgbà kejì òun náà ló tún béèrè àwọn ìbéèrè lórí ọ̀nà tí àjọ ọ̀hún tí wọ́n fi pé wọ́n gbé e kalẹ̀. Bẹ́ẹ̀ òun náà ni wọ́n pé ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi rí gbogbo àwọn ìwé tó yẹ kí wọ́n ó rí láì jẹ́ wípé ó bá òfin mu. Bákan náà ni wọ́n pé bó o wá tún ní orúkọ iléeṣẹ́ àjọ ọ̀hún ló tún ṣe wà lára àwọn iléeṣẹ́ àjọ tí wọ́n ya owó sọ́tọ̀ fún nínú ètò ìṣúná ọdún 2026, àti pé ọgbọ́n wo wọ́n ta sí i tó ì jẹ́ pé ó tún rí ààyè tí wọ́n fún gẹ́gẹ́ bí ibùjókòó tó jẹ́ iléeṣẹ́ àjọ ọ̀hún ní sẹkítẹ́rìàtì ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, àti pé bó o gan ló ṣe ṣe tó fi wá ní àwọn onírúurú àpò àsùnwọ̀n tí wọ́n ṣí fún lórúkọ àjọ náà tí wọ́n pè láyédèrú yìí ní báńkì àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, CBN. Ìwádìí yìí òun ló wá ń fẹjú kẹ̀kẹ́ sí o níbi tí ìgbìmọ̀ tẹ́kótó ilé ọ̀hún tí wọ́n ti wá ránṣẹ́ pé ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n pe mínísítà fún ètò ìṣúná. Bákan náà ó ní wọ́n pe ẹni tó jẹ́ olùṣirò owó àgbà lápapọ̀ nílẹ̀ yìí, accountant general. Wọ́n tún pe ọ́fíìsì tí wọ́n ti ń ṣe ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà, budget office. Bákan náà òun náà ni wọ́n tún pe iléeṣẹ́ àjọ tí ń rí sí pínre láàárín lórílẹ̀‐èdè Nàìjíríà, Federal Character Commission, tó ń ti iléeṣẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú líla àti bíbu owó oṣù àwọn òṣìṣẹ́ kalẹ̀ ní ilẹ̀ Nàìjíríà. Wọ́n pé gbogbo wọn ní wọ́n pé kí wọ́n máa bọ̀ níwájú ìgbìmọ̀ tẹ́kótó ilé aṣojúṣòfin àgbà kejì yìí ó láti wá ṣàlàyé bó o ní iléeṣẹ́ àjọ ayédèrú yìí ló ṣe bẹ̀rẹ̀ ẹṣẹ́ tó ìfìdí múlẹ̀, ìbò ní ti ń rówó tí wọ́n fi ń ṣùgbà rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o. Bẹ́ẹ̀ ni wọ́n pe Gbàjàbíàmílà ó ti lọ rèé fi ara hàn níwájú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ ICPC ní olú iléeṣẹ́ àjọ ọ̀hún tí ń bẹ nílùú Àbújá Níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ọ̀rọ̀ eléyìí tí wọ́n pè é fún lórí ọ̀rọ̀ tán pé ọwọ́ rẹ̀ ọ̀mọ́ àbó ṣeé ṣe kí àwọn ò fura sí i lórí pé ẹjọ́ yìí okun rẹ̀ wọ́n ń lọ ọmọ lẹ́sẹ̀, wọ́n ń lọ ọmọ lọ́rùn pé ó dàbí ẹ̀ pé ọmọ nípa rẹ̀, pàápàá bò ni wọ́n ṣe dá iléeṣẹ́ àjọ PFIPC yìí sílẹ̀ àti ẹ̀sùn pé òun àti ẹni tí ó pe ara rẹ̀ ní adarí àgbà fún iléeṣẹ́ àjọ yìí ọjọ́ ń pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ni ọ̀hún sọ, Gbàjàbíàmílà ọmọ ń pa rẹ̀ bẹ́ẹ̀ nìyẹn bó ti ṣe sọ ọ̀rọ̀ ọ̀hún. Ìwádìí eléyìí tí wọ́n wá ṣe látẹnu ọ̀gá àgbà ọ̀hún, eyín Adéníyì Adéyẹmí, ẹni tó pera rẹ̀ ní ọ̀gá àgbà, tó sọ ọ́ di mímọ̀ wípé nígbà kan rí Gbàjàbíàmílà ó ti béèrè pé kó ń sáà mọ́ mú owó wá ní àti lè jẹ́ kí wọ́n gba òun sírú iléeṣẹ́ àjọ tí wọ́n pè ní ayédèrú yìí. Nínú ọ̀rọ̀ Adéyẹmí ńgbà náà, bẹ́ẹ̀ bá gbàgbé, ló ti sọ wípé Gbàjàbíàmílà béèrè mílíọ̀nù lọ́nà 400 náírà, 400 million, kó tó di wípé wọ́n ó fún òun ní iṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ bí adarí àgbà fún iléeṣẹ́ àjọ ayédèrú yìí. Ó tún fi ẹ̀sùn kan Gbàjàbíàmílà ńgbà náà wípé ó pé òun ó máa gba ìdá 48, 48%, nínú iye owó tí wọ́n ti yà kalẹ̀ pé wọ́n ó fi bẹ̀rẹ̀ iléeṣẹ́ àjọ ọ̀hún eléyìí tí jẹ́ ₦27.3 billion. Wọ́n pé ó ti sọ pé òun ó gba iye kan ń bẹ̀. Kódà Gbàjàbíàmílà nínú ẹ̀sùn eléyìí tí ọ̀gbẹ́ni Adéyẹmí tó fi kàn án, ó pé gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ òun, Gbàjàbíàmílà gangan kọ́ ló tẹ́wọ́ gbà á. Ó ní ẹnìkan tó ti jáde láyé nísìn tí wọ́n pe orúkọ ẹ̀ ní Babátúndé Tanímọ̀lá, òun gangan ni ó jẹ́ ẹni tí ó dàbí alárinà láàrin àwọn méjèèjì tí mọ̀ wá gbowó, ṣùgbọ́n Tanímọ̀lá ó ti jáde láyé báyìí. Bẹ́ẹ̀ náà ni Adéyẹmí tó pé ẹbí Gbàjàbíàmílà léèrè kí ló ṣekú pa Adéyẹmí, kí ló pa títí di àsìkò yìí. Ṣùgbọ́n Gbàjàbíàmílà ó tako gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn yìí, tó sì pé irọ́ gbu àti ọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ òun ló kúnnú ẹ̀ fọ́fọ́ o. Bẹ́ẹ̀ ló sì pé ẹjọ́ kan eléyìí tí ó lọ rèé gbé tako Adéyẹmí níwájú ilé ẹjọ́, tó sì ń béèrè owó ìtanràn eléyìí tí ń lọ bíi bílíọ̀nù 15 náírà, ₦15 billion, kó tó di pé okùn ọ̀ràn yóò bọ́ lọ́rùn Adéyẹmí o.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Me and Maggi so good together.
Splash FM Media Academy, a citadel of media knowledge, flying higher in the space of broadcasting with the wings of professionalism and integrity. Check out our products, their eloquent testimonies in the media world.
Hello, people. My name is Feromi Oladejo. I'm highly delighted to be one of the graduates of Splash FM Media Academy. I was taught on how to become a professional broadcaster.
I am Raphael Akinyemi. I am privileged to attend Splash Media Academy, where my potentials were discovered and refined by our tutors.
Hello guys, Nkechi Adeniroye. I am happy to be a product of Splash FM Media Academy because my eyes were opened to the standard of broadcasting during training with even the theory and practical aspects. I would recommend Splash FM Training Academy if you want to learn the nitty-gritty of broadcasting.
And you also do not want to waste that raw talent you've got. Make it refined and polished at Splash FM Media Academy. Within 10 weeks, we will train you on how to become a professional broadcaster. Pick up a form today at Splash FM Media Academy, White House, Felele, Ibadan. Telephone 0807 112 4000. 0807 112 4000. New session will soon commence. Splash FM Media Academy, promoting media integrity.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden
Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣá laago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto. Golden Chance Lotto Vogue la gbé dòde.
Yorùbá bọ̀, wọ́n ní ojú tó dilẹ̀ nírò rẹ̀ sọ, ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń wáṣẹ́ fún un. Kó má bàa wá rí bẹ́ẹ̀ ló jẹ́ kí olóyè Ibrahim Sherifdeen Àkànwó Adétúnjì, mọ́gàjì Olùkùsà amúnigun nílẹ̀ Ìbàdàn, ṣe ṣàgbékalẹ̀ ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ Olùkùsà Youth Empowerment Initiative fún 50 ọ̀dọ́ ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn, kí wọ́n lè máa rọ́wọ́ mú lu ẹnu, kí wọ́n lè gbọ́ bùkátà láì wọ́wọ́ ẹlòmíì. Ètò ọ̀hún tí wọ́n pè ní Beads to Business ni wọ́n ti kọ́ wọn bí wọ́n ṣe ń lo ìlẹ̀kẹ̀ láti pèsè àwọn ohun èlò bíi bag, key holder, àwọn ẹ̀ṣọ́ ara bíi necklace, waist bead, bracelet, earring, àwọn ohun èlò ìṣerun lọ́ṣọ̀ọ́, hair accessories àtàwọn ohun míì gbogbo. Ọ̀fẹ́ sì ni o. Tó bá rí bẹ́ẹ̀, kí gbogbo ẹni tó nífẹ̀ẹ́ sàǹfààní yìí kọ orúkọ, ọjọ́ orí àti nọ́mbà WhatsApp rẹ̀ ránṣẹ́ sí WhatsApp nọ́mbà yìí: 07030301768. Ẹ má gbàgbé pé 50 ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn nìkan ni o. Orí ìkànnì ayélujára sì ni ìdánilẹ́kọ̀ọ́ náà yóò ti mọ̀ wáyé. Àjọ Olùkùsà Youth Empowerment Initiative ló ní má jẹ́ káǹfààní yìí fún ọ̀rù o, má fàsìkò ọ̀dọ́ rẹ tàfàlà, wàá kọ́ṣẹ́ ọwọ́.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa. Àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn, ara títa, sáàgùn sáàgùn. Kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́. Kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀. Kí wọ́n máa gbèyàn ségá. Kórè ọmọ àwòye. Kí nǹkan máa rìn nínú ara. Ọgbẹ́ inú, ìfúnpá gíga, ìsétọ̀, kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó. Kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́. Kéèyàn ọmọ àrùn máa gbẹ. Ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn, ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀. Ọ̀nà àbáyọ ti wà báyìí o. Kàn sí iléeṣẹ́ tónítóní aba health care. Kòkòrò inú ẹ̀jẹ̀, ọ̀rá inú ẹ̀jẹ̀, pajápajá, àyà jíjá, jẹ̀díjẹ̀dí, àìlèmí dáadáa, ìdákọ́lẹ̀, kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé. Ara ọmọ gbẹ̀pẹ̀pẹ̀pẹ̀, aromọléegun. Ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì. Kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá. Kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé. Ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní aba health care. Ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Telephone 08033715988, 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Lagelu FM 96.7.
Ẹ̀dọ̀kí ìròyìn.
Ẹ káàbọ̀ padà sórí ẹ̀dọ̀kí ìròyìn, ìkànnì Lágẹ̀lú 96.7 FM, òkè tó ga jòkè náà lẹ́wà tẹ́ ti ń gbọ́ wa o. Eléyìí tí ìròyìn ọ̀hún tó sì láǹfààní láti máa tẹ̀ sí ọwọ́ iwájú. Ṣé ọ̀nà ẹ̀dún bá bá láyé, dandan ni ó yẹ kó ṣọpẹ́ o. Òun náà ló mú Ambassadọ̀ Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, ẹni tí ó lọ rè mọ́ ṣojú ẹkùn ìdìbò ti Ọ̀yọ́ Central nílẹ̀ ìgbìmọ̀ asòfin lẹ́wà Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM, níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 2027, láti máa dúpẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run o, wípé ayẹyẹ oríkádún eléyìí tó tún kò fún ọdún 2026, ó túbọ̀ òun ní òkè èpẹ̀ fún ọdún 46 tí ọmọ ti ké hẹ́yìn hẹ́yìn, tí wọ́n sì ti kíyà rẹ̀ pé ẹ kú ewu ọmọ o, Olúwa wò ó, Ọlọ́run ó bá wa dá sí. Èyí wọn ní ogúnjọ́ oṣù keje ọdún 2026 àná náà ni ayẹyẹ oríkádùn ọ̀hún ló mọ̀ bẹ́ sí. Wọ́n ní onírúurú àwọn iṣẹ́ ẹkú ọdún, ẹkú ìyèdùn, ẹkú oríkádùn òun náà ló mọ̀ tí ń wà láti gbogbo ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí Ògúntóyìnbó, láti gbogbo àwọn ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ olóṣèlú bí rẹ̀, láti ẹ̀ka àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn tí wọ́n wà nídìí iṣẹ́ pẹ̀lú rẹ̀ àti àwọn alátìlẹyìn rẹ̀ ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ dénúdénú o, gbogbo wọn náà ni wọ́n túyáyá túyàyà jáde tí wọ́n sì ń kọrin re kí Ògúntóyìnbó Olúfẹ́mi Àjàdí ambassadọ̀ fún iṣẹ́ takuntakun tó ń ṣe láti ìgbà tí ó ti jáde gẹ́gẹ́ bí olóṣèlú, wípé tí ọmọnìyàn ló mọ̀ ní lọ́kàn, kèé mọ̀ ṣe láti lọ rèé darí lásán bí kò ṣe láti mú ọ̀rọ̀ ọmọnìyàn lọ́kùnkúndùn pẹ̀lú iṣẹ́ olóore, iṣẹ́ àánú Eléyìí tó ti dáwọ́lé o, wọ́n ní oní nǹkan là jẹ́ ó ṣe é, òun náà ló kọ́kọ́ bọ́ de ẹni tí í ṣe aya rẹ̀, abilékọ Oyíndàmọ́lá Àjàdí, ẹni tí ń ṣe lálàyé lórí èèyàn etí ọkọ rẹ̀ tó jẹ́ o. Ó ní ṣe rí mọ̀ndàlí ń dàlí, olówó orí mi, ọkọ mi, èèyàn dáadáa mọ̀ ní, ẹni tó nífẹ̀ẹ́ mọ̀lẹ́bí, ẹni tó nífẹ̀ẹ́ ará, ẹni tó nífẹ̀ẹ́ ọ̀rẹ́, tó nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀. Bàbá ló jẹ́ fọ́mọ rẹ̀ o, bàbá dáadáa sì ni, kì í ṣe bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó sì jẹ́ wípé ní gbogbo ọ̀nà ni mo ń sọ ọ́nù lé wípé aya mi o, aya mi o, kò sí méjì tí mo fẹ́ ju wípé àtìlẹ́yìn lórí bí àwọn èèyàn bí wọn ó ṣe bọ̀ sípò padà ní gbogbo tìbútòrò ibi tóun bá ti máa ń wà o, torí iṣẹ́ ọmọnìyàn gan lòun gbé dání tí a sì fi rán òun láti ṣe o. Nínú ọ̀rọ̀ tiẹ̀ náà, ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí nínú ẹgbẹ́ òṣèlú APM, ìyẹn Ọ̀gbẹ́ni Kìlàmúwáyé Badmus, ó kí ọ̀gá rẹ̀ wípé ẹ mọ̀ kú oríire ayẹyẹ torí kádùn eléyìí tí ẹ tún pé ọdún 46 ní òkè èpẹ̀, 46 birthday, eléyìí tí ẹni tí í ṣe tí ó lọ rè mọ́ sojú ẹkùn ìdìbò àárín gbùngbùn, ìyẹn Ọ̀yọ́ Central, nílé ìgbìmọ̀ asòfin níbi ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, ìyẹn Ambassador Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó. Ó ní ọ̀gá òun ọ̀gá dáadáa ni o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹni tó nífẹ̀ẹ́ èèyàn dénúdénú, ẹ wò ó, ẹ má kó yàn rẹ̀ kéré o, wípé Ambassador Àjàdí ẹni rere ni o, tó sì jẹ́ pé kì í ṣe fúnra ara rẹ̀ nìkan, ó ń ṣe é sí gbogbo èèyàn, kódà gbogbo àwọn tí àwọn wà ní ẹ̀gbẹ́ rẹ̀, àwọn rí dáadáa wípé èèyàn dáadáa náà ló jẹ́ o. Inú àwọn sì máa ń dùn, ayọ̀ àwọn máa ń kún láti máa fojú kàn ní gbogbo ìgbà àti nígbà gbogbo tó bá ti ń jáde, inú àwọn máa ń dùn ni, torí pé kì í ṣe ẹni tí ń fojú pààyàn rẹ. Iṣẹ́ ọmọnìyàn gan ló sì gbé sáyà, iṣẹ́ ọmọnìyàn ló gbé sọ́wọ́ o, wípé gbogbo àtúnṣe bí ó ṣe débọ̀ ọmọnìyàn ló jẹ̀jẹ̀ òun lógún, bóun ó ṣe mọ̀ ọ̀rọ̀ wọn lágbára ló mọ̀ jẹ́ òun lógún, bí ẹ̀rí ó ṣe mọ̀ kẹ̀pẹ́ pẹ̀kẹ́ àwọn èèyàn ló jẹ òun lógún tóun ó sì mọ̀ ṣe, tó sì ń ṣe tọkàntara, kódà kédépò tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn iṣẹ́ yìí o, tó sì ń ṣe dáadáa. Ẹnìkan náà tó náà jẹ́ ọmọ ẹlẹ́gbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ sojú ẹkùn ìdìbò Olúyọ̀lé, ìyẹn Ọ̀nàrẹ́bù Waheed Akíntáyọ̀, òun náà mọ̀ láǹfààní láti kọrin re kí Ambassador Àjàdí Olúfẹ́mi Ògúntóyìnbó wípé tá a bá ń sọ̀rọ̀ nípa èèyàn dáadáa látìgbà tóun ti mọ̀, ẹ wò, ẹ má kọyán rẹ̀ kéré o. Bẹ́ẹ̀ bá ti ń kọyán báyìí, bẹ́ẹ̀ ń ro àmàlà, bẹ́ẹ̀ ń tẹ ẹ̀bà, bẹ́ẹ̀ ń ro sẹ̀mú, ẹ máa fi ewé rẹ̀pẹ̀tẹ̀, ẹ máa fi bò ó ni o, torí pé ẹni dáadáa ni láwùjọ o, ẹni tó sì jẹ́ ní adarí gidi, òun náà tó ní àfojúsùn nídìí òṣèlú, àfojúsùn rẹ̀ ó sì ń lọ sí àwọn iṣẹ́ ìdàgbàsókè lélẹ́yìí tó mú lọ́kùnkúndùn àti iṣẹ́ olóore fún tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ṣoṣo. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APM, tó sì jẹ́ wípé ohun tó gbé dání nínú ẹkùn ìdìbò rẹ̀ láti lọ́ọ́ rè sojú àárín gbùngbùn Ọ̀yọ́, wọ́n ní gbogbo wọn wọ́n parapọ̀ láti sọ ọ̀rọ̀ lórí ẹni tí Ọ̀nàrẹ́bù Ambassadọ̀ Àjàdí Olúfẹ́mi Ògúntóyìnbó tí í ṣe o. Wọ́n ní wọ́n kọrin re kì í gan ni, gbogbo wọn parapọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú láti sọ pé èèyàn dáadáa ni, látòrí ẹni tí ó ń léwájú wọn, ìyẹn Ọ̀nàrẹ́bù Folúkẹ́ Precious Bágbà ń sọ̀rọ̀, Ọ̀nàrẹ́bù Michael Akíndélé, Ọ̀nàrẹ́bù Ìmọ́lẹ̀ Ayọ̀ Ìdòwú, abilékọ Fúnmiláyọ̀ Máyùngbé, Ọ̀nàrẹ́bù Ọláyíwọlá Adéwálé Àríyọ̀ Àríwás, abilékọ Tọ́pẹ́ Ọlásùndé, abilékọ Rọmọkẹ́tì Àmíyù, gbogbo wọn pátápátá náà ni wọ́n láǹfààní láti ní ẹmúwèé wá. A fẹ́ sọ̀rọ̀ gan lórí ẹni tí Ambassadọ̀ Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó jẹ́ fún ti ayẹyẹ orí kádùn wọn eléyìí tí wọ́n pé ọdún 46 lókè pẹ̀ yín lọ́jọ́ ajé Monday ní ogúnjọ́ oṣù kejì ọdún 2026, wípé tá a bá sọ̀rọ̀ nípa èèyàn tó mọ rírì ọmọnìyàn, ẹ wò ó, kò ṣe kóyàn rẹ̀ kéré o láwùjọ o, torí pé ṣe rí ìhùwàsí rẹ̀ pẹ̀lú ọmọnìyàn ó ṣe déédéé pẹ̀lú ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa o. Rírú ọ̀dọ́ lágbára, ó ní kò fìjẹ́ kó tẹ̀tì nínú ojúṣe òun o. Ó ní ṣe rí bí àwọn ṣe wá kọrin re kì í ṣe nítorí ọjọ́ ìbí rẹ̀, ṣùgbọ́n nítorí àwọn bojú wẹ̀yìn, àwọn ohun tó ti ṣe lásìkò tó ti darapọ̀ mọ́ inú òṣèlú, tó sì ti wà nínú ẹgbẹ́ òṣèlú APM. Wọ́n ní iṣẹ́ takuntakun náà ló ń ṣe o. Àwọn ọmọ rírì rẹ̀ gan, torí pé kì í ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, wọ́n ní gbogbo ọwọ́jà iṣẹ́ ìdàgbàsókè yìí ní tìbútòrò orílẹ̀-èdè wa Nàìjíríà yóò tún lọ́wọ́ rẹ̀ dé, torí ẹni tí àwọn ní ìfẹ́ sí ni gan ni, ẹni tí àwọn sì ní ìbẹ̀rù fún lórí gbogbo ohun tó ń ṣe ni pé èyí Ṣe mọ̀ ṣàdúrú gbogbo tó ń ṣe yìí o láì tí ì dépò kankan, tó sì ń ṣe dáadáa ní gbogbo ọ̀nà. Wọ́n ní àwọn kó bẹ̀rẹ̀ fún o, àwọn wá ń kí o wípé igba ọdún ọjọ́ kan náà ni yóò jẹ́, wípé nínú àlàáfíà ara, nínú owó, nínú ọrọ̀, wípé Ọlọ́run yóò tún jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè pẹ́ o, wípé Ọlọ́run yóò jẹ́ kó dé ipò tó ń béèrè fún, tó ń nàgà fún, ọwọ́ rẹ̀ ó sì tẹ́ láṣẹ Elédùmarè.
Ẹgbẹ́ àwọn baálẹ̀ onítẹ̀síwájú, The Progressives Baálẹ̀, ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, lábẹ́ adarí alága wọn, Baálẹ̀ Ọ̀lẹ́yọ̀ Alhaji Ọlájídé Kabiru Ọláyẹmí, ni wọ́n mọ̀ ti darapọ̀ mọ́ ọ̀rẹ́, ẹbí àti àwọn alájọṣepọ̀, pàápàá jùlọ gbogbo àwọn èèyàn ẹkùn ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, láti máa panupọ̀ kí orí adé His Royal Majesty Ọba Adébáyọ̀ Muritàlá Àkàndé MFR, ẹ̀kẹrin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, fún ti ayẹyẹ ọjọ́ ìbí wọn tó jẹ́ ti ọjọ́ kẹtàdín ní 90, 87, àti ti ayẹyẹ ìdásílẹ̀ ti iléeṣẹ́ rédíò aládàáni tó jẹ́ gbajúgbajà nípínlẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà ní 105 Splash 105.5 FM, eléyìí tí òun náà tún pé ọdún 19 tí wọ́n ti dá a lẹ̀. Nínú àtẹ̀jáde kan èyí tí ẹgbẹ́ àwọn baálẹ̀ onítẹ̀síwájú ọ̀hún tí wọ́n fi léde ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé, ó ní wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé Ọba Adébáyọ̀ Muritàlá Àkàndé MFR ń ló jẹ́ ohun ìní ńlá, ohun ìní tó jọjú, tó jẹ́ iyebíye fún gbogbo àwọn èèyàn ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé nìbàdàn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Àtẹ̀jáde ọ̀hún kò ṣàìṣe àfikún ẹ̀ wípé Ọba Adébáyọ̀ Muritàlá Àkàndé MFR ń lọ jẹ́ wípé nínú àwọn ìran rere eléyìí tí Elédùmarè tó fi jíǹkí rẹ̀ pé kó máa ní fún gbogbo àwùjọ eléyìí tí ó bá ti wà, wọ́n ní èyí tó sì jẹ́ wípé ọ̀kan pàtàkì tó ṣe nínú ẹ̀ òun náà lèyí tó ti mú kí àyípadà kó dé bá ojú ọjọ́ ní ẹ̀ka ti ètò ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, látara bó ṣe jẹ́ pé ó ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ rédíò tó kàn jàn Splash 105.5 FM ní ibi ọdún 19 sẹ́yìn. Ẹgbẹ́ àwọn baálẹ̀ tí wọ́n jẹ́ onítẹ̀síwájú ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé nílẹ̀ Ìbàdàn ọ̀hún, lábẹ́ adarí wọn tó jẹ́ alága, Baálẹ̀ Ọ̀lẹ́yọ̀ Alhaji Ọlájídé Kabiru Ọláyẹmí, kò ṣàìtún sọ ọ́ di mímọ̀ wípé pẹ̀lú gbogbo onírúurú ìrírí àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúwòye tó ń ti iyì àti ọ̀pọ̀lọpọ̀ ohun rere míì eléyìí tí ọjẹ́ ọ̀la ti orí adé yìí, His Royal Majesty Ọba Adébáyọ̀ Muritàlá Àkàndé MFR, tó kó mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀kẹrin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, wọ́n ní ó tún wá jẹ́ adarí eléyìí tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ àwọn èèyàn láwùjọ rẹ̀, ó kó tó nílé tàlejò mọ́ra, ti kéré ti kéré èèyàn òun náà ń ló kó mọ́ra o. Bẹ́ẹ̀ ni wọ́n pé tẹ́ ẹ bá tún wá wò ó, ẹ rí wípé gbogbo ohun tí máa bẹ lọ́kàn rẹ̀, ó ní ọ̀nà láti rí wípé wọ́n fi òpin sí gbogbo ohun tó jẹ́ ìdojúkọ àwùjọ rẹ̀, pàápàá jùlọ bó ṣe fi ara hàn ní gbogbo ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé níbi tí ó ti ń ṣe àkóso. Ọba Adébáyọ̀ Muritàlá Àkàndé MFR, ẹ̀kẹrin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ní àwọn ẹgbẹ́ àwọn baálẹ̀ onítẹ̀síwájú yìí ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ó tún wáá jẹ́ ẹni tí ilẹ̀kùn rẹ̀ tó ṣí sílẹ̀ gbaragada, kì í ṣe ẹni tí tilẹ̀kùn mọ́rí tí ṣera rẹ̀ lọ́jọ́. Wọ́n pe rárá o, ti kéré ti kéré èèyàn tó bá ti nífẹ̀ẹ́ tàbí ní ìdí láti rí orí adé yìí, òun náà ní mọ́ sílẹ̀kùn rẹ̀ lẹ̀ fún gbayawu. Kódà wọ́n ní Elédùmarè ó tún wáá fi ọgbọ́n àti òye láti máa yanjú gbogbo àwọn nǹkan tó bá jẹ́ ìṣòro, ó fi jíǹkì orí adé yìí tó náà sì ń ṣàmúlò ẹ̀. Sí ọ̀tọ̀ ní kí Ọlọ́run Elédùmarè kó fúnni ní ọgbọ́n, ọ̀tọ̀ ní ká tún wá ṣe àmúlò rẹ̀. Wọ́n ní ti ọba Àkàndé kò rí bẹ́ẹ̀ o, òun ṣe àmúlò gbogbo ọgbọ́n tí Elédùmarè eléyìí tí ó fi jíǹkí ẹ̀ ni o. Wọ́n pé ó wá ṣe pàtàkì báyìí láti rí i wípé a kí orí adé ọ̀hún, His Royal Majesty Ọba Adébáyọ̀ Muritàlá Àkàndé MFR, ẹ̀kẹrin Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, kú oríire Ti ọdún 97, 87, èyí tí wọ́n pè ní ọjọ́ 8 oṣù keje ọdún 2026, 8 July 2026. Bẹ́ẹ̀ ni wọ́n sì pé ọ̀kan pàtàkì lára àwọn okòwò eléyìí tí bàbá dálẹ̀ fúnra wọn, Splash 105.5 FM, eléyìí náà ó tún wá ṣe àṣeyọrí débi pé ó dúró re, ó lo dáúlà iná ìtẹ̀síwájú rẹ̀ kò rẹ̀yìn, kò sì tẹ̀tì nínú ìṣerere fún odidi ọdún 19 tí wọ́n ti dálẹ̀. Wọ́n pé èyí náà ló fà ó tó ì jẹ́ pé àkó ìlú àkófọ̀nbọ́ òde ò ní òní yìí, eléyìí tí ó jẹ́ ọjọ́ 21 oṣù keje ọdún 2026, níbi tí wọ́n ó ti gbé ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí máa wáyé lọ́dọọdún kalẹ̀ nínú gbọ̀ngàn Trenchard eléyìí tó wà ní ọgbà fáfitì ti ilẹ̀ Ìbàdàn ní déédéé aago 11 àárọ̀ lónìí yìí, òun náà lètò yóò sì bẹ̀rẹ̀.
Tó wọ́n ní látàrí ojúṣe rẹ̀ ọlọ́dọọdún lórí ìgbésẹ̀ ìsàmì ayẹyẹ ìdásílẹ̀ ti iléeṣẹ́ rédíò ọmọlúàbí Splash 105.5 FM, wọ́n ní tọdún yìí kò tẹ̀tì, yóò tún tẹ̀síwájú o lórí àpérò onídàánilẹ́kọ̀ọ́ èyí tí ó wáyé lónìí gan ni, lónìí ni kò ní dọ̀là, fún ayẹyẹ ọdún 19 èyí tí a ti dá iléeṣẹ́ rédíò ọmọlúàbí Splash 105.5 FM sílẹ̀ o, gẹ́gẹ́ bí rédíò àkọ́kọ́ tó jẹ́ ti aládàáni ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nílùú Ìbàdàn tíá níbi tá a wà yìí ó tó jókòó sí ní Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn, pẹ̀lú ti ayẹyẹ ti orí kádùn ti ọdún 97, 87, tí olùdásílẹ̀ ti iléeṣẹ́ ọ̀hún, ìyẹn Kábíyèsí Ọba Muritàlá Adébáyọ̀ Àkàndé MFR, ẹ̀ka Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, tí ó mọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ alágbára nínú o lẹ́ni tí í ṣe ọjọ́ 21 oṣù keje ọdún 2026, ọjọ́ ìṣẹ́gun Tuesday náà ni ní Trenchard Hall èyí tí ń bẹ ní ọgbà ifásitì ti ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún náà ló ní ń ṣe pẹ̀lú ibi tí nǹkan gbére dúró lẹ́ka ọ̀rọ̀ ètò ààbò, kí ni ọ̀nà àbáyọ sí i. Alága tí ó sì mọ wà ń bẹ̀ ní Ọ̀gbẹ́ni Abíọ́dún Ládépò, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan pàtàkì lára ọmọ iléeṣẹ́ ológun ọ̀tẹlẹ̀múyẹ́, ìyẹn ní ilẹ̀ Amẹ́ríkà lọ́hùn-ún. Wọ́n ní gbogbo àwọn èèyàn pátápátá tí wọ́n ti láǹfààní láti pè àti àwọn tí wọ́n láǹfààní láti gbọ́ wípé ayẹyẹ oríkádún ọdún 19 èyí tí a ti dá iléeṣẹ́ rédíò ọmọlúàbí Splash 105.5 FM sílẹ̀ yóò kò lónìí náà ni wọ́n ní kí kálukú túyáyá túyàyà jáde o láti wá kópa tiwọn o, láti gbọ́ ọ̀rọ̀ lórí ọ̀nà àbáyọ sí ìṣòro ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí ó gbọ̀ngbọ́n, gẹ́gẹ́ bí àwọn ọ̀nà àbáyọ sí ní tá a lè pè ní ọ̀rọ̀ ètò ààbò ọ̀hún lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tí ó sì mọ́ wáyé lónìí ní déédéé agogo 11 láàárọ̀ náà ní ètò ọ̀hún yóò mọ̀ gbéra sọ, kí kálukú sì ti wà lórí ìjókòó kó tó di pé aago 11 ọ̀hún lù láti tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ gbọ́ kí ni ọ̀nà àbáyọ. Àyè ó sì wà fún ìbéèrè lọ́wọ́ ẹni kálukú o lórí títí ń gbé wá lọ́kàn lórí ibi tí ọ̀rọ̀ ètò ààbò dé. Wọ́n ní lónìí náà ni o, kò ní í dọ̀la o, ẹ jẹ́ ká jọ ṣe é, àlè dá ṣe.
Lójú ìwé kẹta The Guardian, ìròyìn kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ eléyìí tí ó ń ṣe àlàyé nípa owó yá tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ti yá àti ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ lórí ọ̀rọ̀ ọ̀hún o. Wọ́n pé níbi tí nǹkan dé dúró pẹ̀lú bí ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ò ṣe dunnú sí ohun tí wọ́n pé ọjọ́ ẹrù wúwo tí gbèsè tí ń bẹ lọ́rùn Nàìjíríà tó ti dì ru ilẹ̀ yìí. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣe àfiwé rẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ wípé nǹkan ò rọrùn fún àwọn èèyàn lẹ́ka ètò ọrọ̀ ajé, àti pé ọ̀pọ̀ ni wọ́n ń pé ọjọ́ ń pé owó tí orílẹ̀-èdè yìí ń yá ó ti fẹ́ pàpọ̀ jù. Kódà wọ́n pé ṣó tiẹ̀ lè rọ̀ wá lọ́rùn gan láti ẹ̀ ti jẹ́ wípé a lè ráyè gbọ́ bùkátà sísan àwọn owó ọ̀hún gan padà bó ti ṣe yẹ. Èyí ló mú kí ẹni tí í ṣe mínísítà fún ètò ìṣúná àti èyí tó ń ṣe ìṣàkóso ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí, Táíwò Oyèdélé, kó bọ́ síta láti wá ṣe àlàyé ní ọ̀rìn kìnìún lórí bí iye owó tí orílẹ̀-èdè Nàìjíríà gan bó ṣe dé dúró lásìkò yìí Àti pé èwo gan ni àwọn èèyàn ni wọ́n ń gbé kiri. Nínú àlàyé rẹ̀, olóòtú ṣe àtẹnumọ́ rẹ̀ wípé kò sí nǹkan tó jọ ò wípé ìṣàkóso ààrẹ Bọ́lá Tinubu ó ti yá owó tí ń lọ bíi tírílíọ̀nù lọ́nà 80 náírà, ₦80 trillion, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan ṣe ń gbé kiri. Ó ní irọ́ gbu ó ní èyí tí wọ́n ń gbé kiri yìí o. Oyèdélé, ẹni tó sọ̀rọ̀ lánàá lásìkò àgbéyẹ̀wò ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ìgbìmọ̀ tẹ̀kótó ilé asòfin àgbà lórí ọ̀rọ̀ ètò ìṣúná tí wọ́n ṣe kò kárí rẹ̀ lánàá ọ̀hún, òun ló ti sọ di mímọ̀ wípé ṣe rí ohun tó jọ àfikún nínú owó yá tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti ní lọ́rùn látẹ̀yìnwá, ó ní ṣe làwọn èèyàn sí ọ̀rọ̀ ọ̀hún gbọ́ ò. Nígbà tí ó máa ṣe àlàyé, ó ní n tó fà á tó fi dàbí ẹni pé iye owó tá a jẹ sí ìta àti abẹ́lé tó fi lọ sókè ní àsìkò yìí, ó ní òsẹ̀yìn bó ṣe jẹ́ wípé iye owó tí iye tí a fi ń ṣẹ́ owó náírà sí àwọn owó ilẹ̀ òkèrè ó gbéra sókè. Ó ní eléyùn lọ́fàá tó ì jẹ́ pé iye tá a jẹ tẹ́lẹ̀ ó ń yí padà kúò ní iye tí ó ti wà nígbà kan rí, pé kì í ṣe nítorí pé owó tí à ń yá ó ń pọ̀ sí i. Ó pé nínú ọ̀rọ̀ tòun, kóun ó lè sọ kó lè yé àwọn èèyàn bó ti ṣe yẹ o. Oyèdélé ó sọ di mímọ̀ wípé àwọn iye owó tí wọ́n ń gbé kalẹ̀ kiri wípé orílẹ̀-èdè Nàìjíríà jẹun, ó ní rárá, kì í ṣe iye owó tí orílẹ̀-èdè Nàìjíríà jẹ ó ní wọ́n ń gbé kiri yẹn. Ó ní ṣe é mọ̀ wípé tó bá jẹ́ owó dọ́là la fi yá owó, iye owó tá a yá ní dọ́là kò yí padà ní iye dọ́là, ṣùgbọ́n iye tí náírà wà nígbà tí a lọ rèé yá owó òun ó ti yàtọ̀ sí iye tó wà báyìí. Tẹ́ ẹ bá wá sí ní náírà, owó ọ̀hún dàbí ẹni pé ó ti pọ̀ sí, ó ti bùyàrì, ṣùgbọ́n iye rẹ̀ lókè níbi owó tá a lọ rèé yá, owó ọ̀hún ò yí padà kúrò níye tó jẹ́ o. Ó ṣe lálàyé síwájú sí i pé nígbà tí ìṣàkóso Bọ́lá Tinubu tó ìdépò, ó ní owó tí orílẹ̀-èdè Nàìjíríà yá nígbà náà tí wọ́n bá níbẹ̀ òun ló jẹ́ tírílíọ̀nù 85 náírà, ₦75 trillion. Ó ní ọ̀pọ̀lọpọ̀ lásìkò yìí ń tí wọ́n wá ń ṣe ó ní wípé wọ́n wá ń ṣe àfiwé iye tí owó ọ̀hún wà ń gbà náà àti iye tó wà lásìkò yìí. Ó ní iye tó wà lásìkò yìí kò túmọ̀ sí wípé ààrẹ Bọ́lá Tinubu ló lọ rèé yá owó tí owó fi dà bẹ́ẹ̀. Iye tó bá ń lẹ̀ tá a jẹ òun náà ni iye tó wà ń bẹ̀ lásìkò yìí o. Gẹ́gẹ́ bí ó ṣe ṣe ní àlàyé, ó pé iye owó náírà eléyìí tó dàbí ẹni pé agbára rẹ̀ dínkù òun ló ṣe okùnfà bó ṣe jẹ́ wípé ó dé ibi tí nǹkan déhùn. Ó ní òun ló sì fà á tó yẹ jẹ́ pé bí 40 tírílíọ̀nù náírà ń ní ó jẹ́ àfikún lórí iye owó tá a ti yá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní kì í ṣe pé ìjọba lè yí ṣẹ̀ṣẹ̀ lọ rèé yá owó tuntun kan eléyìí tó kún ẹrù gbèsè tí ń bẹ lọ́rùn Nàìjíríà.
Kò wá jẹ́bi tá a wá rí mọ́ fún ti àárọ̀ tòní, àfẹ́ jẹ́ ẹ̀kọ́ tó ṣe kí Tó ní àwa fẹ́ dìde báyìí o, ké èèyàn bá máa ń jẹ ẹ̀kọ́ tí eegun bá tún wà bẹ́ẹ̀, a jẹ́ pé nǹkan ti solúwa rẹ̀ n kò ní í sì ṣe wá.
Ẹ tó léegun kódà. Wàhálà. Àmín.
Torí pé èní lọ́dún wa, à ń sọdún gan mọ̀ ní.
À ń sọdún.
Tẹ́ ẹ bá rí wa, ẹ rí i pé àró dẹ́dẹ́ àró akọ̀ dúdú mọ̀ ní.
Kódà,
Tẹ́ ẹ bá rí Akin Akínyẹmí lẹ́nìí, Mísà Nàìjíríà, Ọlọ́run ẹ wò fìlà rẹ̀ yìí gan lásán, fìlà ọlọ́dún ni.
Mísà Nàìjíríà. Ó fi kíní sí ọ̀tọ̀.
Mẹ́gà náà ń sọdún.
Ìwọ náà gba UI lọ.
Ẹ ó fi síbẹ̀ jókòó wo.
Yọtò. Ó fi ọlọ́kàn balẹ̀.
Wọ́n jókòó bí báyìí, wọ́n jókòó bí ilé ni o.
Wọ́n jókòó bí o.
Dìde.
Fi ilé iṣẹ́ sí auto run.
Fi sí.
Make we go, make we all go to UI.
So ẹ Títílayọ̀ Akínṣọlá náà lórúkọ tèmi, ẹ ṣé tẹ wà ń bẹ̀ fún wa.
Olúwaṣínà Aláyọ̀ Ògo Èdè ọ̀fọ̀mọ àlè sọfà lórúkọ tèmi. Ǹjẹ́ bá a bá ṣe ń dìde ńlẹ̀ nísìn, Apalára òní ètò Akin Akínyẹmí, àwa lọ UI Tọ́ ó dìgbà.
À lọ UI. Àwa lọ UI. Akin tó mọ̀ jókòó, UI. Akin ó jókòó.
Lágẹ̀lú nípínlẹ̀ Ọ̀yọ́, òkè gàdókè bàbá gbogbo ìròyìn àsìkò tó gbóná láǹgbèròdè, ètò tó mọ́ gbọ́ngbọ́n la fi tẹ̀yìn lọ́rùn. Lágẹ̀lú máa rẹ̀ o.